Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ní onílé purọ́ mọ́ Kid Boss. Kid Boss ò lóun fẹ́ gbẹ́rẹ́ lójú abẹ́, ó lóun fẹ́ gbẹ́rẹ́ àṣegbé. Onílé dẹ̀ lọ sọ pé lójú abẹ́ ṣe pé ó fẹ́ dá nǹkan lẹ́nu yẹn.
Ah, ẹ́ẹ̀, ṣé nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn? Ah, orí Kid Boss padà bọ́ lé.
Bẹ́ẹ̀ ni tó ṣẹlẹ̀ nìyẹn o.
Kid Boss padà bọ́ lé.
Ẹ má lè keyboard o, ẹ má lọ́mọ ọlọ́mọ ń di ẹrí o, ẹ má lè Kid Boss o. So that is that about that. Now, the main thing tèmi kan máa ń tẹnumọ́ látijọ́ yìí náà ni pé there are sacrosanct questions that need to be answered, and àwọn tó lè answer question yẹn, Baba and the legal team, or Baba and his team, or probably the power of attorney. And what are the questions? Because àwọn máa repeat ẹ̀ náà ni, in as much as tí wọn bá ti dá wa lóhùn. Some of the questions, Break the Silence Foundation ti wọ́n ti sọ mọ́rọ̀ bíbá yìí. Bàbá jáde, bàbá náà wọ́n rẹ́ jẹ. Why tí ọ̀rọ̀ yìí tí wọ́n report ẹ̀ ní coroner inquest or kí wọ́n file ẹ̀ as part of their new lead? Ẹlẹ́ẹ̀kejì, bàbá jáde wípé Monday ni wọ́n pa ọmọ yìí. He said it, he was spied on Monday, not pé ó kú. He was spied on Monday. Why tí eléyìí ẹlẹ́ẹ̀kejì tí wọ́n sọ ní coroner inquest? Because at those time, coroner inquest still in existing, though wọ́n ti parí ẹ̀ báyìí náà, but àwọn lawyers, everybody ṣì ń lọ tí wọ́n ń sọ̀rọ̀. Why tí wọ́n sọ? That's the number two. The number three is, bàbá ní tí wọ́n bá ṣe DNA, wọ́n máa sọ ẹni tó pa ọmọ àwọn, pé àlè ló pa Mohbad, that Mohbad was killed by a concubine. Tó bá jẹ́ pé ẹ mọ̀ pé àlè, this is another lead, this is a good evidence. Why tí wọ́n sọ eléyìí náà ní coroner inquest or kí wọ́n file ẹ̀, kí wọ́n report ẹ̀ ní police station? These are the questions tá à ń béèrè. In addition with the, what is it called now, the two voice messages or video èyí tó wà lọ́wọ́ ẹ̀, kí lórúkọ bọ́ yìí tó lóun ti mú fún appropriate quarters?
Bíntín.
Bíntín láyé tí wọ́n ní Wùnmí yọ ọ̀bẹ ń bẹ̀ bó fẹ́ gún Mohbad. Yes, kò tí ì gún bọ̀, ó yọ ọ̀bẹ, violence ni. Ọmọ ìdá lóun ti mú fún appropriate quarters. Appropriate quarters wo ló mú fún bàbá àti legal team? Why tí wọ́n present kìíní ní coroner inquest?
Tí Bukky Jesse náà nǹkan.
Bukky Jesse, exactly what I just want to say. What I want to say, Bukky Jesse now came out to say ọ̀rọ̀ bọ́ọ̀tàn lọ South Africa yẹn tó fún wọn everything, gbogbo messages yìí, Bukky Jesse lóun ti mú fún bàbá. Bàbá tí wọ́n ń béèrè pé kóun bá wọn wá address, wọ́n wá ní pé sóhun tóun ò gbé Nàìjíríà ló máa bá yín wá address. But why tẹ̀ wá tender kínní again ní coroner inquest fáwọn tó lè wá address yẹn, àbí fún judge tó máa pàṣẹ kó lọ wá kínní yìí jáde? And if we have all of this that I've listed, yeah, tí ẹ sọ ní coroner inquest now, kí wàá níṣẹ́ SAN Shittu gangan gangan ní coroner inquest yẹn? What is he paid for? Kí níṣẹ́ wọn? Or does it mean gbogbo nǹkan tá a sọ yìí, bóyá ẹni yìí náà point out ẹ̀ fún bàbá, bóyá ẹni yìí náà point out ẹ̀ fún bàbá, tó bá ní kó má ṣiṣẹ́ lé lórí, kò ní ṣiṣẹ́ lé lórí, kò sí nǹkan tó kàn lọ́yà. Nǹkan tẹ́ bá ní kó ṣe, ó máa advice yín, right? But nǹkan tẹ́ bá ní kó ṣe, at the end of the day, òun ló máa padà ṣe.
Wọ́n ní SAN Shittu is there to listen.
Láàárọ̀ yìí, like I said earlier lórí platform yìí náà, your daddy was saying something and he was saying it and I was ashamed. Wọ́n put blame DNA lórí Odumosu. How? Excuse me. Ẹni bàbá ti gbé wọn lọ court, gbogbo wa la mọ̀ yẹn. Wọ́n ti dé court, wọ́n ti dájọ́ tó máa wá ṣe, tó máa fún hearing. Ìgbà tí wọ́n débi tí wọ́n ti máa ṣe hearing, fúnra Wọ́n náà àwọn lọ́ọ̀yà méjèèjì agree pé okay, àwọn ò ṣẹjọ́ mọ́, wọ́n máa lọ settle out of court. And he was now saying láàárọ̀ pé baba was surprised wípé báwo lẹ ṣe máa ní àṣẹjọ́ mọ́, pé wọ́n fẹ́ lọ ṣé níbo, pé wọ́n fẹ́ lọ settle nǹkan kan bẹ́ẹ̀ yẹn. But we all had it as well níjọ́ yẹn lọ́hùn. Wùmí ò sí ń bẹ̀, despite pé lọ́ọ̀yà Wùmí wà ń bẹ̀. The judge had to call Wùmí pé ń gbọ́, lọ́ọ̀yà ẹ sọ pé nǹkan báyìí báyìí, ẹ fẹ́ lọ settle ẹ̀ out of court, and she said yes. So which implies wọ́n ti máa béèrè lọ́wọ́ bàbá, because baba was present at that court and baba assented as well. Why are they pushing that blame on Odumosu? Because baba náà ní gbogbo ohun tó ń ṣe làwọn mọ̀ nípa ìtọ́rọ̀ bá dàrú tó yẹ kí power of attorney jáde wá, kò ní jáde, baba ló máa wá defend ẹ̀. So ó mì pé baba náà is on the known. He knows everything that is going on and he can speak on certain things. Okay, so gbogbo àwọn nǹkan tá a kalẹ̀ yìí, ọ̀rọ̀ jà kọ́, èébú kọ́, ká ṣépè fúnra wa kọ́. Why tí wọ́n present gbogbo kìíní ní coroner inquest? Because tẹ bá raise ẹ̀, the magistrate will be able to say one or two things pé okay, òun fẹ́ rí nǹkan báyìí o, okay o, ẹ bóyá forensic phone Mohbad ni o, á lè pàṣẹ kí láti pé kí ilé ẹjọ́ ni wọ́n mọ̀ ẹ́, wọ́n á lè pàṣẹ kọ́lọ́pàá lọ wá àwọn nǹkan yẹn wá. Bọ́ àgbọ̀ gbogbo àwọn nǹkan yìí ní coroner inquest, bóyá látọ̀dọ̀ bàbá àbí látọ̀dọ̀ ẹ látọwọ́ Sanshitu. The other time tí wọ́n lọ sí coroner inquest, tí wọ́n ní wọ́n fẹ́ lọ sin ọmọ, lọ́ọ̀yà àwọn Wùmí wà ń bẹ àti ìyá Mohbad. Ìyá Mohbad dìde, ó nawọ́ sókè, wọ́n ní lọ́ọ̀yà wà ń bẹ, ó lóun fẹ́ sọ ilé ìfúnra wọn. Wọ́n dẹ̀ gbá láyè, ó dẹ̀ lóun fẹ́ lọ sin ọmọ. Wọ́n dẹ̀ dá lóhùn pé ò lè lọ sin ọmọ, bàbá ló láṣẹ. Ẹ jọ, ọ̀rọ̀ driver tí bàbá tó ń sọ tí wọ́n lọ ṣe interview fún, nígbà tí driver ń sọ̀rọ̀ yẹn, tí Sanshitu wà ń bẹ̀, tí Sanshitu ò dìde pé à ọ̀rọ̀ tí driver sọ yìí o, òótọ́ ọ̀rọ̀ ni o, wọ́n náà jáde láago 3 òru o, wọ́n ní kinní kan kí ló dé tí bàbá ò dìde kó nawọ́ pé ẹ jọ, mo fẹ́ sọ̀rọ̀ fúnra mi? Ibi tọ́rọ̀ yìí ti wúlò ní coroner inquest, wọn ò sọ nǹkan kan bẹ́ẹ̀. Ẹ wá lọ ń ṣe interview ibi tí ò ti wúlò. These are the questions we are asking and these are the lead way to justice. So I don't know ẹni tó bá lè bá wa pass our information yìí sí wọn. That is what I have to say.
Ṣùgbọ́n ń gbọ́.
These are the questions.
Wọ́n lè ṣe kí máa wò ṣó wa ni. Ṣùgbọ́n ń gbọ́.
Òótọ́ ọ̀rọ̀ tó wà ń bẹ̀ tí gbogbo everybody kàn fi style sá fún, àti bàbá àti ìyá àtèmi àtọlọ́pàá, is that wọ́n mọ what actually happened to Mohbad and the external influence tó wà involved. That is the honest truth. Ṣùgbọ́n that person of interest tó yẹ kọ́ ọba ti mẹ́ni yẹn, ó máa sọ ẹni tó ránṣẹ́ ẹni yẹn, they will catch the person. Kò bá sá láti ní ọ̀la.
Ẹ jẹ́ kí IML, mọ́mí IML, ẹ unmute. IML. IML. Bóyá ẹ̀mọ̀ pẹ́yìn gan lẹ̀ ń jẹ́ bẹ́ẹ̀. Ọmọ́tádé. Ọmọ́tádé. Ẹ unmute, tẹ bá mute ara yẹn, ẹ unmute o. Ṣayọ̀.
Ah, ẹ má bínú, ẹ drop mi, bóyá mo ṣe mistake ni.
Ah. Expander, kí ló tẹ sọ̀rọ̀ sílẹ̀ tẹ́ ẹ̀ dẹ̀ lọ tẹ́ ẹ̀ dúró gbèsè? Ẹ́ àwọn question tẹ́ ń béèrè, kò sí gbogbo question tẹ́ béèrè òun làwọn tó
Ìmísí ṣe wà ńbẹ̀? Ẹ unmute mic yín kẹ́ sọ̀rọ̀, Ìmísí.
Tèmi sì ni.
Bẹ́ẹ̀ni.
Ah, àwọn tẹ́ ń direct ọ̀rọ̀ sí, wọ́n kún gbọ́ wa direct. Ìmísí.
Ó yẹ ẹ sọ̀rọ̀, ẹ tún mute ní Ìmísí.
Olórí ẹbí o, do you agree
Ẹ káàsán gbogbo ilé onílé, ẹ káàsán.
Ẹ káàsán. Ẹ hold on.
Ẹ káàsán mà.
Ìyá kí ló
Ẹ kú ọjọ́ mẹ́ta.
Àwa nìyẹn o.
Ẹ sàn.
Kò sí nǹkan tí mo fẹ́ sọ much, gbogbo ẹ̀ náà láti ń sọ látọjọ́ ọjọ́ yìí.
Yeah, Yomi, kí ni question?
Now, the question is, do we all agree now that maybe early this year, last year, Guresi and King White, they are meeting and they are discussing? Now, I want to compare to the fact that the same Baba is coming to the public, to his followers on social media,